Your own is to be doing illegal abortion in Ibuzo. This is your end.
Dókítà Kọ́sọ́ńgó làwọn èèyàn ti kẹ́fìn rẹ̀ tí ń ṣẹ́yún fáwọn obìnrin. Òun ni wọ́n rákò yìí o. Wọ́n ló ti ṣẹ́yún fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ó sì ti fa wàhálà sí ilé ayé àwọn obìnrin ọ̀hún.
You can see apparatus for illegal abortion. You can see the man here.
Look at even on unhealthy environment.
Look at the environment.
Àwòrán ẹ̀ lẹ́ ń wò báyìí.
You didn't bring her here.
So, what are all this? Are you a gynecologist? Are you a gynecologist? Look at the home of a doctor. Look at home of a medical doctor.
Are you a doctor?
Are you a doctor?
It's supposed to be
I'm not a lab doctor, I'm a lab scientist.
Okay, lab scientist.
Ṣàánú wa ni. Àbẹ́ẹ̀rí, ẹ máa gbọ́n tí ń sọ.
Look like,
Don't worry.
Does this place look like a laboratory?
Okay, let's go.
You can see. Does this place look like a laboratory?
Ìpínlẹ̀ Delta ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Kọ́lọ́run ó ṣàánú wa ni. Ẹ̀rí yàrá tí ọ̀gbẹ́ni náà ń lò. Kọ́lọ́run ó ṣàánú wa tí ti ń ṣiṣẹ́ ọ̀daràn rẹ̀. Ẹ̀rí gbogbo àwọn unsterilized kinní tí ń lò. Kọ́lọ́run ó ṣàánú wa. Yorùbá Report náà ni.
A laboratory.
Okay, let's go.
You can see. Does this place look like a laboratory?